Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, ẹ kú bójú ọjọ́ ṣe rí, ṣe dáadáa ni mo bá yín. Mo jí láàárọ̀, mo rí àwọn messages kan nínú kinní mi, àwọn tó ń sọ bóyá kinní ta ṣe tí woman yẹn pè wọlé nípa mother in law ẹ̀. Àwọn tó send message sí mi, wọ́n ń sọ̀rọ̀ nípa mother in law, they can be this, they can be that, they can be mean. Ọlọ́run jẹ́ kí gbogbo wa ṣèyà ọkọ. Èmi ò rírú ẹ̀, mo dẹ̀ mọ̀ wípé kò yẹ kí ọ̀pọ̀lọpọ̀ obìnrin rírú ẹ̀. Bó ṣe rí àwa obìnrin kan, ìwà wa ń rùn. Honestly, ìpá tá a dẹ̀ pọ́ mọ́ awo, a gbọ́dọ̀ pọ́ mọ́ ẹgbẹ̀rẹ̀. Ìgbà tá a pọ́ mọ́ ẹgbẹ̀rẹ̀, a gbọ́dọ̀ pa ọmọ awo bẹ́ẹ̀. Ìwà wa obìnrin míì, ìwà wa ń rùn. Àwọn ìyá ọkọ tí ò bá ní nífẹ̀ẹ́, ìgbà tí wọ́n bá ti mú ẹ lọ sílé ló ti máa mọ̀ pé wọn ò nífẹ̀ẹ́, wọn ò ní high feelings on. So in fact, nínú ìwà tí ọmọ wọn bá ń wù sí ẹ, torí tí wọn ò bá lè fèsì ẹ pé àwọn ò nífẹ̀ẹ́, wọ́n á fèsì ọmọ wọn tó mú ẹ lọ pé àwọn ò nífẹ̀ẹ́. Ọmọ tó bá fúnfà fẹ́ dance ẹ̀ tune ìyá ẹ̀, á tètè withdraw kúrò nínú relationship yẹn. Èyí tó bá fẹ́ forí sí nígbà míì làwọn ìyá ọkọ fi máa show attitude sí ẹ wípé àwọn ò nífẹ̀ẹ́. Àní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àwọn ìyàwó tí ìyá ọkọ ò bá kí nífẹ̀ẹ́, tí ọkùnrin bá ń torí sí, wọ́n máa ń tẹ́ bọ̀ ń bẹ̀ ni. Àwọn ọkùnrin máa ń tẹ́ bọ̀ ń bẹ̀ ni. So tí o bá ti ń lọ, tó bá ti ń lọ sọ́dọ̀, definitely wàá ṣáà lọ meet ìyá ọkọ ẹ̀kẹ́ tó má rí, wàá ti rí wípé kò nífẹ̀ẹ́. Ó better tí ìyá ọkọ ò bá ti nífẹ̀ẹ́, má wulẹ̀ continue pẹ̀lú marriage yẹn, torí kò lè rọ̀ ẹ́ lọ́rùn. For whatever reasons, wọ́n lè má nífẹ̀ẹ́ ẹ. Má tí ìyá ọkọ ló, ìyá ọmọ ló bí ọmọ, tí ò bá ti fẹ́ pẹ̀lú ọmọ ẹ̀, má wulẹ̀ torí ẹ̀ sí, either nítorí ojú kòkòrò, either nítorí wípé orí pé ọkọ yẹn fine, má torí ẹ̀ sí, torí o ò lè ní fọkànbalẹ̀ àti ìrọ̀rùn bẹ́ẹ̀. Ṣé wá rí ìyá ọkọ tó bá ti accept ẹ, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ẹ̀yin obìnrin lè máa ń fi ìwà bàjẹ́. Mo ní experience kan pẹ̀lú màmá bàbá àwọn ọmọ mi ní ọdún náà lọ́hùn. Kí ló dẹ̀ ṣẹlẹ̀? Wọ́n sí ọbẹ̀, mo wá bu ọbẹ̀ yẹn sọ́wọ́, mo wá ní kí màmá ọkọ mi kó bá mi taste ẹ̀, pé màámi, ẹ jọ̀ọ́, bá mi tọ́ ọbẹ̀ yìí wò. Màmá wá dá mi lóhùn, màmá ní, "Ah, ìyá àlè àmì, káwọn bá mi tọ́ bẹ́ẹ̀ wò." Mo dẹ̀ rí pé kinní yẹn bí wọn nínú. Èmi ò mọ̀ pé kò ń ṣe nǹkan tó dáa tó ń sọ fún ìyá ọkọ. Mo rí pé kinní yẹn bí wọn nú. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo kúnlẹ̀, "Màámi, ẹ má bínú." Látara ìwà tó bá ti wù láti ilẹ̀, irú èmi sìn, ìgbà tí mo ti ń lọ ni mo ti determine pé mo máa fẹ́ ọkọ mi tẹ̀bítẹ̀bí ni. Ẹni tó bá nífẹ̀ẹ́ òun láti nífẹ̀ẹ́ àwọn ẹbí tó surround ẹ̀. Bí ọ̀pọ̀lọpọ̀ wa, mo máa ń sọ fún yín pé nǹkan tí àgbàlagbà bá rí lórí ìdùbúlẹ̀, bọ́mọdé bá gùn pẹ̀tẹ́sì kò lè rí. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ máa ń ṣò ẹ̀ nínú wọ́n máa kò sí bẹ́ẹ̀ ṣe lè try láti act tó, àwọn ìyá ọkọ yín máa ń mọ̀ wípé ẹ fẹ́ àwọn around, ẹ fẹ́ bí around. Wọ́n máa ń mọ̀. Ẹ máa ń gbé ìwà yẹn wọ̀, ẹ ò kí ń mọ̀ ṣe mọ̀, ẹ kì í feel pé àwọn èèyàn máa feel ẹ̀. Wọ́n máa ń mọ̀. Láti ilẹ̀ lèmi ti ń pe ìyá àlá ní màámi, mo ti ń pe bàbá àlá ní bàámi. Láti ilẹ̀ ni mo ti jẹ́ kí wọ́n understand pé màmá, ẹ ti bí ọmọ tuntun, bàbá, ẹ ti bí ọmọ tuntun. Gbogbo nǹkan kí nǹkan tó bá dẹ̀ ṣe fún mi, nítorí pé wọn ò lẹ́ṣẹ̀ mi, mi ò ní kàákún, màá wò pé ìyá mi ṣẹ̀ mi, bàbá mi ṣẹ̀ mi. But ẹ̀yin ọ̀pọ̀lọpọ̀ obìnrin, ẹ̀yin gan máa ń ṣọ́ àwọn ọ̀yọ́ ọkọ yín àti àwọn a máa ń ṣọ́ àwọn ọ̀yọ́ ọkọ yín lọ́wọ́ lẹ́sẹ̀ ni. Ẹ máa ń fẹ́ kí wọ́n ẹ máa tán bá wá sílé yín gan, ẹ máa wá ọ̀nà, ẹ máa ṣọ́ wọn débi pé ẹ máa wá ẹjọ́ tẹ ẹ máa lọ rò fún ọkọ yín so that wíwálé yín yẹn á lè reduce. Especially àwọn ọkùnrin míì tán bá ti lọ ń rojọ́ family wọn fún ìyàwó, tó ti ń rojọ́ ìyá wọn fún ìyàwó, tó ti ń rojọ́ bàbá wọn fún ìyàwó, ìyàwó yẹn á máa wá nǹkan tó máa fi buttress point tọkọ máa sọ, tọkọ ti sọ fóun, so that á lè get rid of the family. Ń bí ẹ̀yin obìnrin ọ̀pọ̀lọpọ̀ yín náà lè fẹ́ ṣe ìyá ọkọ. Èmi ò gbà pé ìyá ọkọ kan ó máa jẹ́ wèrè, á kọ̀ dídì bẹ̀rẹ̀ sí ní dislike ìyàwó. Ìwọ ni kó lọ yẹṣẹ́ ọwọ́ ara ẹ wò, láì ṣe wèrè, láì ṣe jìdìgbòlugi. Ẹ̀yin máa ń gbé attitude wọ̀.
Ẹ máa ń wo àwọn ìwà kan, ẹ kì í mọ̀ pé àwọn ìyá ọkọ yìí yẹ bá wọn láyé ni. Ẹ kì í mọ̀ pé àwọn bàbá ọkọ yìí yẹ bá wọn láyé ni. Kò sí bí ẹ ṣe lè ṣe, kò sí bí ẹ ṣe lè pretend tó, àwọn ẹbí ọkọ máa mọ̀ tó bá jẹ́ wípé o fẹ́ accept àwọn àbò jẹ́ the type tó ń push àwọn èèyàn, tó ń push àwọn èèyàn, push àwọn ìwé. Tó bá wá jẹ́ ọkọ tó nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀, tó nífẹ̀ẹ́ family ẹ̀, another way láti get through sí heart ẹ̀ ni láti bá nífẹ̀ẹ́ àwọn èèyàn ẹ̀, láti respect àwọn èèyàn ẹ̀. Tí ọkọ bá respect àwọn èèyàn, tó rí pé ò respect àwọn èèyàn òun, wàá rí pé ìfẹ́ yẹn máa dínkù lára ọkọ. O ò lè rójú rere ẹ, ò dẹ̀ ní mọ nǹkan tó ń bínú sí. Ọkùnrin tó bá wà, tó bá respect àwọn èèyàn, tó like àwọn èèyàn ẹ̀, o ò ní choice than kó bá respect ẹ̀. Bọ́kùnrin ò respect àwọn èèyàn gan, kò sí àwọn èèyàn ẹ̀ gan, kò sí ìtò kan ìwọ obìnrin bẹ́ẹ̀. Ó máa ń dùn lẹ máa sọ pé ìyá ọkọ gbógun tì yín. Ẹ̀yin gógó fúnra yín, àwọn ìwà kan wà tẹ́ ti máa ń wù tẹ́ ẹ̀ kì í mọ̀ pé àwọn ìyá ọkọ rí. I'm telling you, àwọn ìwà ó lè jẹ́ nínú ọ̀rọ̀, ó ẹ lè, excuse me, ẹ tẹ̀ lè má sọ̀rọ̀ gan, ó lè jẹ́ body language, ìyá ọkọ dẹ̀ máa mọ̀. Ẹ̀ẹ̀mélòó ló kù gbìrì kúrò nílé ẹ̀ tó lọ sílé ìyá ọkọ ẹ̀, tó lọ ní àmá mi, mo wá bá yín ṣeré lénìí ni o, gbàgbàgbàgbà, bóyá wọ́n fẹ́ fọṣọ, ó bá wọn ka, ó bá wọn túlé ṣe, ó bá èyí tí mò ń sọ yìí sìn, ọ̀pọ̀lọpọ̀ yín máa máa rí as nonsense. Ẹ̀ẹ̀mélòó ló kúrò nílé ẹ̀ tó lọ bá ìyá ọkọ ẹ̀ lọ́jú? Má gbàgbé pé ìyá ọkọ ẹ̀ ń rí ojú ọmọ ẹ̀ ńlẹ̀ àtìgbà tó ti fẹ́ ẹ, kò ní lè máa rí ńlẹ̀ mọ́. Ẹ̀ẹ̀mélòó ni wọ́n lọ ń lọ sọ́dọ̀ ẹ̀ láti tẹ̀ lọ pé à bí ò tiẹ̀ rọmọ ẹ̀ ṣáà ń rí èmi, ẹ̀ ń rí mi, ẹ ti ń rọmọ yín nìyẹn. Ṣé ẹ rò pé easy ni kéèyàn bí ọmọ kó tọ́ dórí góńgó, kóbìnrin kọ̀ọ̀kan wà kókọ̀ gbé ẹ ní láti ẹ fẹ́ gba nǹkan dúdú lọ́wọ́ ọmọdé ní ìyá ọkọ yín, ẹ máa fi pupa tán jẹ ni. Ẹ ní láti máa mú ojú ẹ̀ kẹ́ máa tù ú nínú. Ẹ ní láti máa fún ní impression pé màmá ọmọ yín lọ kúrò lọ́dọ̀ yín lóòótọ́, kò kúrò láyé o, èmi sì wà ń bẹ̀. Ẹ máa wu ìwà pé you are free to see your son anytime, you are free. But ọ̀pọ̀lọpọ̀ yín, ìwà tẹ máa ń wù sẹ́, àwọn ẹbí ọkọ yìí máa ń rí, torí ẹ̀ náà ṣe máa ń gbógun tì yín. Ṣé wèrè nìyá ọkọ ni? Ṣé wèrè lẹbí ọkọ ni? Ṣé ẹ rò pé bí ẹbí ọkọ á kàn déédéé dìde, wọn kò ní like family wọn, àmì wọn ní like ìyàwó wọn? Ìwà wo ni ìwọ ìyàwó ń wù? Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ìwà aṣákún ọwọ́ yín. Ẹ tí ìkílẹ̀kùn ya yín débi tẹ máa kúnlẹ̀kún kíyọ̀ ọkọ. Grandmother tèmi bá kí tí mo tẹ̀, ìyá mi, grandmother mi máa sọ lẹ́sẹ̀kẹsẹ̀ ni pé iye ká o, èkì ni èyí ṣe èkì mi. Ó sọ fún mi pé bí mo ṣe tẹ̀ yẹn o, òun kọ́ ni mò ń kí, mo máa kúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì kí wọn ni. Bí mo ṣe gùn tí mo gùn tí mo rí dóńgó tó yìí, wọn ò bí pọ̀n rí mi re kí n rí ìyá mi pé mo rí wọn face to face báyìí, mi ò ní kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì. Ta ló bí mi, ta ni mí? Èyí tí ò tẹ ìdábùrò ìyá mi gan, mi ò lè má kí mi ní kí má kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì dọ́là. Ẹ tẹ máa ń bá ìyá mi sọ̀rọ̀ lórí fídíò mi, bá máa kí wọn, mo sì máa ṣe báyìí, má sì tẹ̀ ká tó bá wà pé kí wá rí wọn lójúkojú, mo máa kúnlẹ̀ ẹsẹ̀ mi méjèèjì ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, ẹ lè kúnlẹ̀ kíyà yín. Wá gbọ́ dèbí wọ́n máa kúnlẹ̀ kún ìyá ọkọ. Sórí ìwà tó o lè bá ìyá àti bàbá ẹ̀ wù nínú ilé, o ò lè bá ìyá ọkọ wù ú. Bó o bá rí gáàdì ìyá àti bàbá ẹ̀, o ò lè wá tipátipá lọmọdé fi ń fẹ́ràn Ṣàngó. O máa fi tipátipá rí gáàdì ìyá ọkọ àti bàbá ọkọ àtàwọn ẹbí ọkọ ẹ̀ tó o bá mọ̀ wípé o fẹ́ níbùjókòó. O ò lè yọ wọ́n kúrò. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ìyàwó máa ń fẹ́ yọ àwọn ẹbí ọkọ yín kúrò nínú ayé yín. Òun làwọn náà ṣe máa ń wá tí yín kàn. Òun làwọn náà máa ṣe ń sọ pé kàkà kékú má jẹsẹ̀ sí àfiṣàwàdà dànù. Òun làwọn náà ò ṣe kí fẹ́ rí yín sójú. Mi ò ní dandan ní kẹ́ ṣọ̀rẹ́ wọn, pẹ́ má fún wọn ní impression wípé àbúrò yín ni mò ń fẹ́, ẹ̀gbọ́n yín ni mò ń fẹ́, ọmọ yín ni mò ń fẹ́, kò sí tó kàn mí pẹ̀lú ẹ̀yin. Bí wọn bá bá èmi gandan wò, máa gbógun tì í. Bóyá ìyàwó ọmọ mi ọkùnrin sì kó má fẹ́ rí ọmọ mi obìnrin sójú ní àwọn ọmọ tí mo jọ tọ́ dàgbà, máa gbógun tì í, á lọ. Kò sí bó ṣe fẹ́ ṣe, ìyàwó yẹn á lọ. Wò ó, kó jẹ́ àrọ̀mìnì, kó máa wẹ̀ nínú àgbo ògùn, á lọ ṣá ni. Pé o ò fẹ́ rí mi sójú, o ò fẹ́ rí àbúrò ọkọ ẹ sójú, wàá lọ, kò sí bó ṣe fẹ́ ṣe.
So nǹkan tẹ́ ẹ̀ kì í lè gbà lọ́jọ́ iwájú, ẹ̀yin fẹ́ fi máa lọ àwọn ọ̀yẹ́ ọkọ. Ẹ̀yin fẹ́, ẹ̀yin kọ̀ dé ẹbẹ́ fọ̀n lábàtà, bóyá omi ló mu yó, bóyá ìgbẹ́ ló jẹ yó, ẹ mọ̀, ẹ kọ̀ dé, ẹ fẹ́ gba ọmọ gbìrì lọ́wọ́ ìyá, ẹ fẹ́ gba ọmọ gbìrì lọ́wọ́ ìyá àti bàbá ẹ, lọ́wọ́ fámìlì ẹ tó bá yín wò dàgbà. Ẹ ní fẹ́ rí fámìlì, ẹ lè rí fọkànbalẹ̀ lé ọkọ, wọn á fìnà tìǹà tì yín. In fact, ó yẹ kẹ́ máa ṣe àwọn fámìlì ọkọ yín jẹ̀jẹ̀ gan ju ọkọ lọ. Ó yẹ kẹ́ respect fámìlì ọkọ, pàápàá ìyá ọkọ, bàbá ọkọ, ju ọkọ lọ. Torí àwọn nǹkan míì wà tí ìwà àtọkọ lè yanjú láàrin yín, ṣùgbọ́n tó bá ti dọ́dọ̀ ìyá ọkọ àbí bàbá ọkọ, bó wọ́n bá gbàgbé gan, ó lè má tọ̀nù wọn. Ẹ lè ní fọkànbalẹ̀. Béèyàn bá bèmí náà dánwò, èmi náà bímọ ọkùnrin. Gbogbo àwọn mentality mi ìfẹ́ báyọ̀ kan lè yẹn tẹ̀dẹ̀ máa ń wùwà ẹ̀, àṣà lọ́pọ̀lọpọ̀ nù yín. Ẹ lè kúnlẹ̀ kí ọkọ, àṣà ni yín. Ọ̀pọ̀lọpọ̀ nù yín, tẹ bá mọ̀ orúkọ yìí ọkọ yín gan, ẹ là mọ́ lórí. Ìmí à máa forúkọ ọmọ, orúkọ tó o bá nílé, wàá máa fi pe ìyá ọkọ ẹ. Ìyá ọkọ ẹ, nǹkan tó bá ń pe ìyá ẹ ló máa pe ìyá ọkọ ẹ. Màámi, màámi, bàámi. Ìmí à máa pè ìyá ọkọ ẹ ní grandma. Oró gbá lẹ́nu ìyàwó tó bá ń pè ìyá ọkọ ní grandma. Ta ló grandma wo ló ń grand? Ṣé màmá tiẹ̀ grandma ló ń pè? Màámi, bàámi, ẹ̀kọ́ ń bolẹ̀ fìyẹn sí. Ẹ mọ̀ pé tẹ bá ń pè wọ́n ní màámi, bàámi, ẹ ti fún wọn ní responsibility nìyẹn. Màá ní grandma, ìyá kìíní kan, ìyá àlá náà pè ìyá ọkọ mi, àbí wọn bí pọ̀ rí ìyá mi re kí n pè ní ìyá àlá, àbí kí n pè wọ́n ní bàbá àlá. Bàámi, bàámi, màámi ni tí wọ́n fi wọlé Ọlọ́run sùn. Gbogbo àwọn tó bá jẹ́ fámìlì wọn tó bá ń gbọ́ nǹkan tí mo sọ, ìkan takò mí tí ò bá rí bẹ́ẹ̀. Èyí tó kéré tó fi sìn mí lọ́lé ọkọ, wọn ò bí mi dá kí n pè é lórúkọ, bọ̀ àwọn ọ̀làjú wèrè ẹ ti gbé wọlé. Tó bá jọ tó tí ẹni tó jẹ́ àbúrò ọkọ ẹ, tẹ bá jọ lọ sí skul kẹjọ ọjọ́ rẹ̀ gan, di ìjọ́ tó bá ti wọlé, ìjọ́ yẹn ni ó ti dìyẹ ọkọ fún ẹ. Gbogbo àwọn àṣà yẹn ti sọnù. Ẹ wá lẹ fẹ́ rí bùjókòó nílé ọkọ. Ẹ lè rí bùjókòó nílé ọkọ torí ẹ ti gbọ́ làjú lọ sílé ọkọ. Ìmí ò àwọn àbúrò ọkọ ẹ á mú agbògà alárúkọ ọmọ lórí. A ní ayé ọ̀làjú ni, we are educated. Ẹ máa fẹ́ education lọ gbélé ọkọ. Fẹ́ education lọ gbélé ọkọ kò wò kó máa rí rọrùn. Ó dàbí ńgbà tá a wà ní school. Ọmọ tó bá ń pè é ní senior, senior lágbájá, senior lágbájá, tó bá ṣe ẹ̀wà mójú kúrò ńbẹ̀, ò ní fẹ́ fàgbẹ́ wọlẹ̀. Bọ́ ọmọ tó bá ń dààmú ẹ lórí, tó bá ṣe ẹ báyìí, wàá wá punishment fún ni. Bó ṣe rí nìyẹn. Tó bá ń respect àwọn àbúrò ọkọ, àwọn ẹ̀gbọ́n ẹ̀kọ́, tó bá tiẹ̀ ṣe àwọn nǹkan tí ò dáa, even kí nǹkan wà láàrin ìwà àtẹ̀gbọ́n wọn, wọ́n á mọ bó ṣe máa, wọn ò ní fẹ́ fàgbà ara wọn wọlẹ̀. Nígbà tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ yín, àtẹ̀gbọ́n ọkọ àtàbúrò ọkọ, ẹ̀kọ́ máa máa là á mọ́ wọn ni ẹ, nítorí pé ayé ti dayé ọ̀làjú. Ìgbéyàwó yín náà di ìgbéyàwó ọ̀làjú, wọn ò ní jẹ́ ní fọkànbalẹ̀ ń bẹ̀, kò le, wọn ò ní jẹ́ kẹ́ ní fọkànbalẹ̀ ń bẹ̀. Èmi o, gẹ́gẹ́ bí obìnrin tó bí ọmọ ọkùnrin, kò sí nǹkan tóbìnrin kan fẹ́ sọ fún mi pé ìyá ọkọ kan kìíní kan, lọ ṣe ọṣẹ ọwọ́ ẹ̀ wò, lọ yíwà padà. Bó bí ìyá ọkọ bá rí pé òun nìkan ló fẹ́ràn, ò fẹ́ràn àwọn àbúrò ọkọ, inú ẹ̀ ò lè dùn sí ẹ. Bó bá rí pé òun nìkan, bàbá ọkọ bá rí pé òun nìkan, àwọn nìkan ló náání, ò náání àwọn fámìlì tó kù, inú wọn ò lè dùn sí ẹ. Ìyá ọkọ tí ò bá nífẹ̀ẹ́ látàárọ̀, ọkọ tó fẹ́ wàá ti mọ̀ wípé kò nífẹ̀ẹ́. Bọ́ ìyá ọkọ tó bá ti accept ẹ, tó dẹ̀ yí gbírí, lọ yẹ iṣẹ́ ọwọ́ ẹ wò, lọ yẹ iṣẹ́ ọwọ́ ẹ wò, mọ nǹkan tí ìyá ọkọ ẹ fẹ́, kó o work according to nǹkan tí ìyá ọkọ fẹ́. Mo sì máa ṣe show yìí gangan. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin obìnrin, àṣà ni. Shabarikolo.com. Ire o.